ALF Yorùbá TV.
Ẹ foríjì mí, ìròyìn àgbáláyé òun ló pọ̀ jù nínú ìròyìn tàsìkò yìí, torí bí nǹkan ṣe ń lọ ó ló ṣe yẹ ká máa bá a dọ́gba. Àyànfẹ́, mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé nǹkan tó di àsìkò ọ̀hún. Bí ìṣe wa kò yí padà, kókó inú ìròyìn lákọ̀ọ́kọ́ gbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Lẹ́yìn ikú olórí orílẹ̀-èdè Iran, Gumi ti sọ̀rọ̀. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì sọ ògúlùtú ọ̀rọ̀ padà sí Gumi. Wọ́n ní láìpẹ́ láì jìnnà, ikú tiẹ̀ ló kàn táwọn yóò gbọ́ ìròyìn rẹ̀ o. Ṣùgbọ́n lẹ́yìn ìkéde ìpapòdà olórí orílẹ̀-èdè Iran yìí, ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè náà ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ fò fáyọ̀, nígbà táwọn míì tán sì ń banújẹ́ lórí ikú ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè Iran. Kódà, àwọn míì ti ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn báyìí. Ẹ jẹ́ kí n sáré padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbébọn náà tún ṣọṣẹ́ gẹ́gẹ́ bí ìṣe wọn ní ìpínlẹ̀ Kogi, ṣùgbọ́n a dúpẹ́ wípé awakọ̀ tó ṣe bẹ́ẹ̀ wa ọkọ̀ ọ̀hún, ó jáfáfá, ó sì jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Lágbọ́n títò òṣèlú, Tinubu kì í ṣe ìṣòro wa ní orílẹ̀-èdè Nàìjíríà rárá, àwa gangan ní ìṣòro àwa ara wa. Rotimi Amaechi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí fáwọn ẹgbẹ́ alátakò bíi tiẹ̀. Ọ̀sán ti já o, ọ̀run sì ti dọ̀pá. Ọ̀kan nínú àwọn ìbejì tán gbajúmọ̀ tán jẹ́ olórin ẹ̀mí òní, ó ti jáde láyé báyìí. A padà máa ń ṣe àfihàn ìwọ́de bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Iran látàrí ìpapòdà ẹni tó jẹ́ olórí wọn, èyí tí ó bá ogun lọ ní àná òde yìí. A kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ fún ròyìn ajá balẹ̀ ìtẹ́dùmarè tó fi rọ̀ wá lọ́rùn, tó sì fi jí kí wa wípé ká máa mọ̀ wá ṣùjúmọ́ máwòrán ìtẹ́jọ́ lólùfẹ́ wa yóò jọmọ jẹ́ nìkọ̀ọ̀kan wa ṣe mú kí wa wípé a kú àmójúbà oṣù tuntun, ọ̀sẹ̀ tuntun, ọjọ́ tuntun, ire tuntun yóò sì máa wọnú ilé ayé oníkálukú wa. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù táàmù sísọ lójú igun rẹ̀. Lẹ́yìn ikú ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè Iran, Gumi ti sọ̀rọ̀. Àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà sì sọ ògbúrò tó ọ̀rọ̀ padà sí Sheikh Gumi. Wọ́n ní láìpẹ́ láì jìnnà, ìròyìn ikú tiẹ̀ ló kù tá a gbọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àlàyé ogun tó ń ṣẹlẹ̀ àti tó ń lọ lọ́wọ́ láàrin orílẹ̀-èdè US, Israeli àti orílẹ̀-èdè Iran, ètò ti padà yọrí sí ìpapòdà ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè Iran, Ayatollah Ali Khamenei, ẹni tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 28 oṣù kejì ọdún tá a wà yìí, nínú ìkọlù tí orílẹ̀-èdè Israeli àti orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ṣe sí orílẹ̀-èdè Iran ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé àti àwọn fọ́nrán táwọn ṣe àfihàn tó ń ṣe àfihàn bí ogun méjèèjì, bí ogun láàrin orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta bó ṣe ṣe bẹ́ẹ̀, bó ṣe lé kéńkà, níbi tí orílẹ̀-èdè Iran tó ti gbìyànjú ṣe ìkọlù sí orílẹ̀-èdè méje ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́nu àná tí ìkọlù ọ̀hún tó bẹ̀rẹ̀. Lára àwọn orílẹ̀-èdè ọ̀hún náà ti dárúkọ Saudi Arabia, Dubai gẹ́gẹ́ ti ṣolúlu ọ̀hún, Kuwait, Bahrain, Israeli, Jordan àti Qatar, tó fi mọ́ United Arab Emirates. Àwọn orílẹ̀-èdè méjèèjì yìí ó ní ọwọ́jà ogun Iran ó ní ó dé lánàá òde yìí. Ṣùgbọ́n nínú ìròyìn tí Donald Trump tó fi léde síta mọ́jú mẹ́rin tí ṣọjọ́ 1 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, ibẹ̀ ló ti kéde wípé ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè Iran ọ̀hún, èyún Ali Khamenei, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí nínú ìkọlù tí ó wáyé. Lẹ́yìn tí ìròyìn náà tó jáde, tó sì ti fìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ àwọn oníròyìn orílẹ̀-èdè Iran wípé lóòótọ́ àti lódodo, ó ní olórí inú ìlú ọ̀hún ló ti papòdà. Ó ní Sheikh Ahmad Gumi ló náà wàá fi sójú òpó ayélujára Facebook rẹ̀, níbi tó ti bá àwọn orílẹ̀-èdè ọ̀hún kẹ́dùn, tó sì júwe adarí wọn tó papòdà ọ̀hún gẹ́gẹ́ bí ẹni tòótọ́ tó sì bẹ́ẹ̀ jà fitafita, tó sì jẹ́ akíkanjú, èyí tó gbógun ti àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn ọmọ kéékèèké àti àwọn obìnrin ní Gaza. Nínú àlàyé tó tún ṣe, ó ní irú ìjà yìí òun gan ni ó ní à ń pè ní ìjà sí ojú ọ̀nà ẹ̀sìn, nínú ètò sì júwe wípé bá kíkanjú ṣe máa ń kú gangan, òun náà ni ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè Iran ọ̀hún ó ní ó ṣekú. Lẹ́yìn tó fi ọ̀rọ̀ náà jáde, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà ni wọ́n fi sábẹ́ comment section rẹ̀ o, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé ìwọ máa múra lẹ̀, láìpẹ́ láì jìnnà á gbọ́ròyìn tiẹ̀ náà wípé wọ́n ti padà ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu rẹ̀. Gbogbo àwọn ènìyàn tí wọ́n bá ti ní wọ́n fẹ́ máa takò àlàáfíà orílẹ̀-èdè àgbáláyé, wọn làwọn ń retí ikú wọn láìpẹ́ láì jìnnà.
Gẹ́gẹ́ bọ́n sì ṣe máa ń júwe Sheikh Ahmadu Gumi wípé òun gangan òun ló wà lẹ́yìn àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì tún máa bá wọn kẹ́dùn bá burú bá ṣe wọn. Wọ́n ní fún ìdí èyí, kámọ́dù Gumi gangan fúnra lára rẹ̀ kó máa múra lẹ̀ o, torí pé láìpẹ́ láì jìnnà, àwọn retí ìròyìn ayọ̀ láti ọ̀dọ̀ tẹ àwọn náà wípé wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu Sheikh Ahmadu Gumi. Ọlọ́wọ́ bọ́tìnì wa, wọ́n bá wa ṣe àfihàn bí nǹkan ṣe rí lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ ju àdó ogun sí ara wọn lórílẹ̀‐èdè ọ̀tọ̀ọ̀tọ̀.
ALF Yorùbá TV.
دارم خواب می‌بینم. سلام دنیای جدید. Yes! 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 Ah! Yes! Ah! Ah! Yeah!
Ẹ káàbọ̀ padà. Ogun ò rí bí iyán, bẹ́ẹ̀ lógun ò rí bí ẹ̀kọ́. Èdùmàrè má jẹ́ arógun nílẹ̀ yìí. Ẹ tún já mọ́ tẹ̀síwájú. Orílẹ̀-èdè náà ni mo sì wà mí tí kúrò nínú ìròyìn tilẹ̀ òkèèrè. Lẹ́yìn ìkéde ìpapòdà olórí orílẹ̀-èdè Iran yìí, ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fò fáyọ̀, nígbà táwọn míì tá sì banújẹ́ gidigidi lórí ìròyìn ọ̀hún. Gẹ́gẹ́ bí àlàyé ìṣáájú nípa ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè ọ̀hún, Ali Khamenei, èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa lánàá òde yìí, lẹ́ni tí wọ́n ní ó ti wà lórí àlééfà láti ọdún 1979, tó sì lo ọdún 47 gẹ́gẹ́ bí adarí fún orílẹ̀-èdè Iran, èyí tí wọ́n júwe rẹ̀ wípé ó ṣe bẹ́ẹ̀ mú ìnira àti ìpalára báwọn ènìyàn kọ̀ọ̀kan tó jẹ́ olùgbé inú ìlú ọ̀hún, nígbà táwọn míì nínú orílẹ̀-èdè ọ̀hún tí wọ́n sì ń lù lọ́gọ̀ọ́ ẹnu lórí ìgbésẹ̀ tó gbé, wọ́n sì korojú sí bí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà àti Israeli wọ́n sì ṣe bẹ́ẹ̀ dẹ́mi rẹ̀ légbodò. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe ṣáájú ni wọ́n ṣe ní àlẹ́ wípé ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè Iran yìí, ó ti ṣàlàyé ara rẹ̀ wípé ọjọ́ ogbó ti dé, òun ò sì ní agbára láti kọjú ìjà bó ṣe tó àti bó ṣe yẹ sí orílẹ̀-èdè Amẹ́ríkà àti Israeli. Wọ́n ní ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti ṣe ní àlẹ́ wípé bóun bá wá padà jáde láyé nínú ìkọlù yìí, kó má jẹ́ ìdùnnú fún orílẹ̀-èdè Israeli àti Amẹ́ríkà, torí pé àwọn ọ̀dọ́ langba wọ́n ti padà jèrè, wọ́n ti padà jogún ìjà yìí àti ogun yìí, tí wọ́n sì máa tẹ̀síwájú nínú ẹ̀, tó sì ṣe ní àlàyé pé wọn ò ní borí orílẹ̀-èdè Iran bó ti ń wù kó máa. Ìròyìn tó tún wá ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, wọ́n ní wípé wọ́n ní ẹni tí ó jẹ́ ọmọ fún Khamenei yìí, eyín Mujtaba Khamenei, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ gba oyè, tó sì ti jẹ́ ẹni tí ó máa darí orílẹ̀-èdè Iran nílẹ̀, tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé ogun ọ̀hún sì bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú láàrin orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta ọ̀tọ̀ọ̀tọ̀. Kẹ́dùmàrè kó ràn wá lọ́wọ́ ní orílẹ̀-èdè àgbáláyé. Ẹjẹ́ àwò fọ́nrán bí àwọn ènìyàn bí wọ́n ṣe ń fò fáyọ̀ lásìkò ìkéde ikú ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè Iran, nígbà táwọn míì tá sì ń banújẹ́. Méjèèjì òun náà la kó wá sórí ètò.
ALF Yorùbá TV.
Ẹ jẹ́ kí n sáré padà sílé díẹ̀ ná yún lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn agbébọn náà tún ṣe bí ìṣe wọn ní ìpínlẹ̀ Kogi, ṣùgbọ́n a dúpẹ́ pé awakọ̀ òun ló ṣe bẹ́ẹ̀ tó jáfáfá, tó sì jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Òpópónà Ìsánlú sí Ẹ̀gbẹ́ ní ìjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi oníkọlù ọ̀hún mọ̀ tó ti wáyé lánàá ní ọjọ́ 28 oṣù kejì ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé pé láàrin wákàtí 24 ọjọ́ kan síra wọn, èyí tí ìkọlù ti agbègbè tó pè ní Ìjọwà sí Ìjàgbé níbi tó ti jí arìnrìn-àjò mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ gbé, táwọn mẹ́sàn-án sì ti di àwátì. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, ó ní wọ́n ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n tún ṣe ìkọlù míì sí awakọ̀ èyí tí wọ́n gbéra láti olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá tó sì ń lọ sí Ìsànlú. Nígbà tán dé òpópónà Ìsànlú sí Ẹ̀gbẹ́ náà ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n yọ jáde lọ́tún àti lósì láti ṣe ìkọlù sáwọn ènìyàn ọ̀hún, ṣùgbọ́n wọ́n ní awakọ̀ ọ̀hún wọn ló jáfáfá tó sì jẹ́ ọmọ ọgbọ́n Sọ̀díìkì tó wa ọkọ̀ náà níwàkuwà kúrò ní ọ̀dọ̀ wọn. Wọ́n pe orúkọ awakọ̀ ọ̀hún ní Roscoe, tó sì ní kò sẹ́nikẹ́ni tó fi ara pa àbí tí wọ́n rí jí gbé lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà tó ń ṣẹlẹ̀. Ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn náà ti lu awakọ̀ ńlọ́gọ̀ ẹnu lórí iṣẹ́ takuntakun tó ṣe pẹ̀lú bó ṣe dóòlà ẹ̀mí ara rẹ̀ àtàwọn arìnrìn-àjò èyí tó kù. Lágbọn òṣèlú torílẹ̀-èdè Nàìjíríà, Tinubu kì í ṣe ìṣòro wa rárá, àwa gangan ní ìṣòro fún ara wa o. Rotimi Amaechi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí fáwọn ẹgbẹ́ alátakò bíi tiẹ̀ lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ tí Tinubu gbé pẹ̀lú bó ṣe buwọ́ lu òfin tuntun inú ètò ìdìbò. Lásìkò tí àwọn ẹgbẹ́ alátakò tán kóra wọn papọ̀ láti sọ ẹ̀dùn ọkàn wọn àti tako ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtàwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà làbújá tó gbé lórí òfin tuntun tán fi sínú ètò ìdìbò ọdún 2027, ibẹ̀ ni Rotimi Amaechi ló ti wá ṣe àlàyé wípé ìgbésẹ̀ tí Tinubu gbé yìí kì í ṣe ìṣòro, àti pé Tinubu gẹ́gẹ́ fúnra rẹ̀ kì í sọ ní ìṣòro wa ní orílẹ̀-èdè Nàìjíríà, kì í sọ ní ìṣòro fáwọn ẹgbẹ́ alátakò, bí kì í ṣe pàwọ́ àtàjẹ́ ẹgbẹ́ alátakò yìí gangan la jẹ́ ìṣòro fúnra wa. Ó ní tá a bá ṣe bẹ́ẹ̀, tá a ṣera wa lóṣooṣù ọwọ́, tá a sì ṣetán láti ja ogun yìí lájàyè, ó dá wọn lójú pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe àtìlẹ́yìn fún wọn nínú ìgbésẹ̀ tí wọn àwọn bá ń gbé. Wọ́n ní èní kọ́ àná kọ́, ó ní wọ́n ti gbìyànjú láti yí àbá ètò ìdìbò padà. Ó ní wọ́n ti ṣe nínú ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari, ṣùgbọ́n tí wọn kò rí ṣe. Ó ní látàrí wípé gbogbo wọn ṣe bẹ́ẹ̀ dúró lórí ọwọ́ wọn ni. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ sáré fún afọ́nà tiẹ̀.
Tinubu is not our problem. The problem is the opposition. We are our own problem. When the opposition is ready, Nigeria will do what? Nigeria will change. The first thing you must know is that we must separate ourselves from the government in power. We must show the difference. I will repeat what I said in one of these conferences. I said to them that when I was in government in Buhari's time, Buhari wanted electoral reform.
Káàbọ̀ padà. Ọwọ́ wájú ni àtúnṣe sí ọ. Ọ̀sán mà ti já, bẹ́ẹ̀ ni ọrùn ti dọ̀pá ọ. Ọ̀kan nínú àwọn ìbejì tán jẹ́ gbajúmọ̀ olórin ẹ̀mí ló ti jáde láyé báyìí. Àwọn gbajúmọ̀ tán jẹ́ ìbejì olórin ẹ̀mí Èjìrẹ́ Adégbòdù, ó ní ọ̀kan tí ni wọ́n ti pàdánù ọ̀kan lára wọn báyìí, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Táíwò Adégbòdù lẹ, gẹ́gẹ́ bí ìkéde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ Kẹ́hìndé rẹ̀, Kẹ́hìndé Adégbòdù, ló fi sójú òpó ayélujára Facebook lówùúrọ̀ kùtùkùtù òní tí ń ṣọjọ́ kìíní inú oṣù kẹta ọdún tá a wà wípé Táíwò Adégbòdù wọn ló ti kí ilé ayé wípé ó dìgbò ṣe. Ní tó ṣokùnfà ikú arákùnrin ọ̀hún, ó ní wọn kò sọ lásìkò yìí, tẹ̀sí náà wọ́n máa padà kéde ìsìnkú rẹ̀ láìpẹ́. Ní báyìí, a ṣe àfihàn bí ìwọ́de bó ṣe ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Iran lórí ikú ẹni tó jẹ́ olórí wọn nínú fọ́nrán tí a fi máa ṣe ìdágbére fún ti àsìkò yìí wípé oní ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ̀bá wa jẹ́ ẹ̀kú àìbínú. Ìwọ́de ọ̀hún ni ó ń ṣe àfihàn àwọn tí wọ́n tako ìgbésẹ̀ orílẹ̀-èdè Israeli àti Amẹ́ríkà lórí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè Iran ọ̀hún. Àwa tún dúpẹ́ o lọ́wọ́ gbogbo àwọn tó ń náwó sí wa lórí ìbéèrè wa látàrí arábìnrin tó jẹ́ ọ̀kan pàtàkì lára wa yìí tí a ní ó ṣe bẹ́ẹ̀ ó ní ìpèníjà ìlera pẹ̀lú àìlera rẹ̀. Àwọn tó ti náwó sí wa, àmọ́ lóore o. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ṣe, Èdùmàrè onígbọ̀n ẹnìkọ̀ọ̀kan wa nípa á tún máa ṣe bẹ́ẹ̀ náà kan dáadáa látọ̀dọ̀ oníkúlùkù wa. Eré àtayọ̀ látọjọ́ máa fi pàdé. Ó dàbọ̀.
أمريكا مرداباد، إسرائيل مرداباد، إسرائيل مرداباد، نتنياهو مرداباد، سعودي حکومت مرداباد، سعودی حکومت مرداباد، أمریکا مرداباد، أمریکا مرداباد، آیت اللہ خامنائی زندہ باد، آیت اللہ خامنائی زندہ باد، لبیک یا حسین، لبیک یا حسین، لبیک یا حسین، لبیک یا حسین، لبیک یا
LF Yorùbá TV.